الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام. وإذا تولى سعى في الأرض ليفسد فيها ويهلك الحرث والنسل والله لا يحب الفساد. وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله عزيز حكيم. هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور. A kí Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a ṣe ọpẹ́ fún Ọlọ́run, a ṣe mímọ́ fọ́ba ayé, ọba ọ̀run, ọba àná, ọba òní, ọba títí lọ láéláyé. Atọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ṣàlẹ́ṣà láàrin gbogbo ẹ̀dá pátápátá, tó wá fún ní ìmọ́lẹ̀, tó fún ní Al-Qur'an, tó fún ní ìkẹ́ tí ó máa jẹ́ ìtọ́nisọ́nà, ìfinimànà, ìsọnidolóríire nílé ayé ní àti lọ́la alkiyama. Ní Ọlọ́run bá wa kí ànábì, bá wa kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa wá tẹ̀lé ìlànà ànábì tẹ́lẹ̀kì ọmọ ó fi dé. Ẹ mọ̀ yá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ń fún láǹfààní láti lè máa wò wá láti inú Sina TV, TV yín, TV tí ń kọ́ wa lẹ́sìn, TV tí ń tọ́ wa sérí ìlànà Ọlọ́run. A kí Ọlọ́run, a dúpẹ́ fún, a wá ń ṣàdúà fún gbogbo àwọn ẹni tí Ọlọ́run bá fi ṣokùnfà oríire yìí fáwọn mùsùlùmí nílùú Benin àti ní gbogbo àgbálá ayé. Ọlọ́run ọba kó bá wa dúró ti ẹni wa, ẹni yìí, ẹni àpọ́nlé, Tó di iṣẹ́ Ọlọ́run ọba mú, tí ó wọ̀ ẹ̀yìn, tí ó wọ̀ tún, tí ó wò sí, tó ní iṣẹ́ Ọlọ́run ọba yìí, ìnímọ̀ nípa ẹ̀sìn yìí, ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, ìmọ̀ hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo ohun tó lè mú wa gbọ́ ẹ̀sìn Ìsìlámù yé lógidi rẹ̀ ní finifini látọ̀dọ̀ àwọn àfáà tí Ọlọ́run ọba fún lágbọ́yé. Gbogbo náwó tí ó bá máa jẹ, òun gbé, òun máa ṣe pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Òun náà ní PDG wa Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́run ọba tí ń ti àwọn ẹni rẹ̀ lẹ́yìn, tó sì ti ṣàdéhùn wípé ìkẹ́ tòun, àánú tòun yóò máa bẹ pẹ̀lú gbogbo ẹni tó bá ti di iṣẹ́ tòun mú, tó bá ti ní kọ́bọ̀, òun na fún Ọlọ́run, fẹ́sìn Ọlọ́run, fúnṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba ti ní ẹ̀san tìyàntìyàn, èrè tí ò lóǹkà, tí ò lálà, tí ò níbi tí ó ti dúró lòun ó máa san fún. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà fẹ́ni wa, fọ́mọ ìyá wa, kí Ọlọ́run ọba kó bá wa kún lọ́wọ́, kó ṣàlékún ìkẹ́ rẹ̀ fún, kó ṣàlékún gbígbàdúà. Gbogbo ìta ń ṣe yìí, ọkàn wa balẹ̀ wípé àdúrà tí Ọlọ́run ọba ti gbà ní, nítorí pé ẹni tí à ń ṣe é fún ó ti ṣiṣẹ́ gbígbàdúà. Àwa kí gbogbo àwọn àfáà tọ́lọ́wọ́n bá ní gbogbo ìgbà tí a bá ti pè wọ́n wípé ẹ wá sọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fáyé, ti dùnnú àtayọ̀ ni wọ́n fi ń wá sí, ni wọ́n sì wá ń ṣiṣẹ́ náà léyìí tí ń yá wa náà lára yá, tí sì ń fún wa nífọ̀kànbalẹ̀ wípé Ọlọ́run bá kó àwọn olùmọ̀, àwọn ẹni rẹ̀, ó kó wọn tì wá nídìí iṣẹ́ yìí. Ọlọ́run ọba kó san kó wá lẹ́san. Ọlọ́run ọba kó bá wa dó tẹnì kọ̀ọ̀kan. Gbogbo ìta wa ń wí, kọ́lọ́wọ́n jẹ́ wúlò fún wa ní ààyè àti lọ́la alkiyama. A sì kí gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní àyè. Gbogbo ẹni bá ti gbé iṣẹ́ Ọlọ́run ọba dání, tó fi ń ṣiṣẹ́ ṣe, tó sì ń ṣe pẹ̀lú ọ̀nà tó dáa, tó sì ń ṣe láṣẹ yanjú, kó mọ̀ wípé ìdùnnú Ọlọ́run ọba ti ń bẹ pẹ̀lú òun, òun tí ń ṣe tóun fi rí ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba kó nífẹ̀ẹ́ sẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba kó ṣàlékún ìkẹ́ rẹ̀, àánú rẹ̀ fún gbogbo ẹni tí Ọlọ́run ọba ń lò fún iṣẹ́ rẹ̀ yìí, kí lè iṣẹ́ náà kó má jóná láéláé, kó sì má padà ẹ̀yìn, kó máa tẹ̀síwájú, kó máa dàgbà sí ọlá àti tóbi Ọlọ́run. Tafsiri wa lónìí, Suratul Baqara tá a ti ń bá bọ̀ náà la máa tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá wa lọ lónìí, tẹ́ ẹ fẹ́ wọnú ọkọ̀ wa lónìí, àwọn àyà tó ti bẹ̀rẹ̀ láti 204 títí fi lọ dé 210, òun ní bẹnu prógrámù wa lónìí. Tọ́lọ́mọ bá wá ní ká parí gbogbo ẹ̀, alhamdulillahi, ní tó wù wá nu. Tá a bá sì parí rẹ̀, bí a bá bá dé, tí wọ́n ti di ìpàdé wa tí ń bọ̀, á tún máa tẹ̀síwájú lérí ẹ̀. Àwọn àyà yìí, 204 dé 207, ìṣìkànnù tá a kọ́kọ́ ṣàlàyé rẹ̀. Tá a bá wá parí èyí, á wà mú àyà mẹ́ta tó tẹ̀lé ra wọn, 208, 209 àti 10, táwọn wọn níjọ wá papọ̀. Bó ṣe jẹ́ sí wípé méjì, 203 wá dé 207, bákan náà, ìtumọ̀ kan náà làwọn jọ ń kó, làwọn jọ ń ṣàlàyé rẹ̀ fún wa. A wá bẹ̀rẹ̀ pẹ̀lú àyà àkọ́kọ́ nínú tẹ̀fsírì wa tòní. Ìwọ náà tẹ́ Kùránì rẹ kalẹ̀, ṣí kó o máa tẹ̀lé wa ká lọ.
Níwọ̀nba èyí tọ́lọ́wọ́n bá bá fún wa nímọ̀lẹ́ rẹ̀ lérí ọ̀rọ̀ ẹ̀, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní kò sì sẹ́ni lè tú ọ̀rọ̀ Ọlọ́run bí Ọlọ́run. Gbogbo kó wọ́n máa gbìyànjú àti súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ní amáláyé fínífíní níbi ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló mọ àlàyé ọ̀rọ̀ ààrẹ. Òun náà láwa tọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ wípé kó fún wa nímọ́lẹ̀, kó fún wa lágbọ̀ọ́yé tá a fi tí ó fi jẹ́ pé wọ́n bá yìí tá a bá sọ kó súnmọ́ èròǹgbà rẹ̀ lára ọ̀rọ̀ ẹ̀, kó wá lé àṣetánì tọ́lọ̀ wọn bá sọ̀rọ̀ nípa rẹ̀. Wa ma arsalna min qablika min rasulin wala nabiyyin illa idha tamanna alqa shaytanu fi umniyatihi. Ọlọ́wọ́n bá ní ìyá nàbí máa gbọ́ dáadáa, kò sẹ́nìkan tá a ti fi ránṣẹ́ ṣáájú rẹ̀ lánàbí àbí lójíṣẹ́ tó ṣẹlẹ̀ wípé idha tamanna, tó bá fẹ́ kí ọ̀rọ̀ wa, tó bá ń gbèrò wípé òun ṣe tán láti sọ̀rọ̀ Ọlọ́run, láti gbọ́rọ̀ Ọlọ́run ọba jáde, alqa shaytanu fi umniyatihi, àṣetánì tí kìí fẹ́ káwọn èèyàn ó gbọ́ òdodo nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò kó sínú ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ sọ, yóò dojú ọ̀rọ̀ ní mọ́ lẹ́nu tóun ó máa rò wípé tọ́lọ́wọ́n ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá wí ní déédéé lòun ń wí. Àwọn tí sì ń gbọ́ ìmí náà ó máa gbọ́ lẹ́nu rẹ̀. Ọlọ́run mọ́ sọ̀rọ̀ tiwa bẹ́ẹ̀. Gbogbo ìta bá ń wí ní èyí tí ó máa ṣe déédéé mọ́ ní tí Ọlọ́run bá ń fẹ́, èyí tẹ́yin náà sì máa gbọ́ lẹ́nu wa ní tá a bá wí lẹ́ẹ̀gbọ́ ẹ̀ ní gbọ́ míì. Èyí tá a bá wá wí nì, èyí tá a bá fi kọ́ yín lẹ́kọ̀ọ́ tó dáa, èyí ń lẹ́tùn múlò ń bẹ̀. Àmọ́ èyí tá a bá fi sọ fún yín wípé Ọlọ́run bá lè yóò dá, yóò dá, Ọlọ́run ò ní í ṣe ẹ̀yin lẹ́ni tí ó máa wá dì mú èyí tí ò dáa nì, tẹ́yin náà máa wá ní ẹjẹ́ àtúráyè èyí tí ò dáa nì wò. Gbogbo ohun tí ò bá dáa tó bá tíráyè àìdáa náà lọ́rọ̀ rẹ̀ yóò parí sí. Ẹ̀san tọ́lọ́run bá sì san fáwọn ẹni tó ṣàìdáa náà ni ó jẹ́ tiẹ̀. Ọlọ́run mọ́ ṣàwá bẹ́ẹ̀, Ọlọ́run mọ́ ṣọ̀rọ̀ wá bẹ́ẹ̀. Ẹni tí kò ṣe wá láwọn ẹni fòfin sáàrin àwọn ẹni tí wọ́n mọ̀ gbọ́ èyí tó dánú ọ̀rọ̀, èyí tó sì dánú ẹ̀ náà ni wọ́n mọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ lọ́kọ́ lọ́run ó ṣọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àyà wa àkọ́kọ́ nípàdé wa tòní, òun níbi tọ́lọ́wọ́n bá ti ń sọ fún wa wípé wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya wa yushhidu Allaha ala ma fi qalbihi wa huwa aladul khisam. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé àwọn ìṣí kan ń bẹnú àwọn ènìyàn, ó lè jẹ́ olóṣèlú, ìṣíkanu nínú àwọn tọ́lọ́wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọn nípa wọn lónìí. Ó lè má jẹ́ olóṣèlú náà, ó lè jẹ́ ẹni tí ń wápò kan, tí ń wáyè kan, tí ń wókọ kan. Ó tún lè má jẹ́ yun náà, ó lè wá jẹ́ múnáfìkì tó fẹ́ fi pò rẹ̀ fi hàn, tó fẹ́ fi tó jẹ́ fi hàn. Àwọn ìṣí kan tí wọ́n ń bẹ láyé wọ́n wá pọ̀ lásìkò wa yìí tíyantíyan, pàtàkì jùlọ láàrin àwọn olóṣèlú, láàrin olóṣèlú democracy tá a ní à ń lò lásìkò yìí. Ọlọ́wọ́n bá ní apá kan nínú àwọn èèyàn láwọn tó wọ́ọ̀sì nínú wọn. Man yu'jibuka qawluhu fil hayati dunya. Gbogbo ìgbà tó bá ṣẹ́nu kalẹ̀, tó bá lóhùn ń sọ̀rọ̀ nínú ilé ayé tá ń bẹ yìí ni wọ́n ń bẹ. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nílé ayé yìí, tí wọ́n fẹ́ fi ipò táwọn ti dé láyé, èyí táwọn ń rí ń gbé ṣe láyé, èyí táwọn lè ṣe láyé, ibi tí kápá táwọn dé lónìí nínú ọlá, nínú ìkẹ́, nínú mímọ̀, nínú tí wọ́n lè gbé ṣe léríṣiríṣi. Ọlọ́wọ́n bá ní tó bá ń gbọ́rọ̀ ẹnu wọn, yu'jibuka qawluhu, Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí bá ń jáde lẹ́nu wọn yóò sì máa wọ̀ ọ́ lára, ó sì máa ṣe mọ̀, ó ṣe mọ̀ ìmọ̀rọ̀ sọ wọn, nítorí wípé bàlágà ń bẹ lẹ́nu wọn. Wọ́n mọ̀ ọ̀rọ̀ tò, wọ́n máa gbé kà, wọ́n máa gbé ibi tó ti bẹ̀rẹ̀, wọ́n á ṣètò ẹ̀, wọ́n á ṣètò ẹ̀, wọ́n á ṣètò ẹ̀, dípò pé gbogbo rẹ̀ tó bá ń gbọ́rọ̀ wọn, ó fẹ́ ó kọ̀, ó mú yìí bá wọn, ó fẹ́ ó kọ̀, ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ ni yóò wọ̀ ọ́ láṣàkẹ́ ara, inú rẹ̀ ó máa wá dùn, ó máa wá ní a ọ̀rọ̀ mọ̀ ní. Ibi tá a ti ráwọn wọn nìjò náà lára wọn lóṣèlú, àwọn ni wọ́n ń lọ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀, wọ́n á lọ tírèènì ra wọn lérí wípé tó bá sọ yìí báyìí ló ti sọ, bó ṣe gbọ́wọ́ rẹ̀ kalẹ̀ ní, bó ṣe gbé tó kalẹ̀ ní, bó ṣe gbé làákàyè kalẹ̀. Ọlọ́run bá wá ní wọ́n bá wá sọ̀rọ̀ kalẹ̀ fún yín báyìí, yu'jibuka qawluhu, ọ̀rọ̀ rẹ̀ tí bá wá ń sọ yóò mọ wọ̀ ọ́ lára, yóò mọ ṣe é léèmọ̀, tó mọ wá ní tèyí báyìí ṣe pé ń sòótọ́, kò lè rí gbé kalẹ̀ bẹ́ẹ̀, kò lè rí tó kalẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó mú wọn dání kan ò lè sọ owó yìí wọn. Ara wọn lóṣèlú wọn lọ bẹ́ẹ̀ zá. Ẹni tó fẹ́ gbaṣẹ́ nílé iṣẹ́ tí wọ́n invite ẹ̀ wípé wá wá present ọ̀rọ̀ fún wa, a fẹ́ gbéṣẹ́ báyìí fún ọ, contract ní ń wá káàkiri. Ó wá tó àsìkò tí wọ́n fẹ́ invite ẹ̀ wípé kó wá gba contract báyìí, ah, wá gbọ́jà báyìí, wá gba nǹkan báyìí tí wọ́n pè é, wá present tó ní lọ́wọ́, wọ́n gbé kalẹ̀ fún wa. Wọ́n pọ̀ tiẹ̀tiẹ̀ lóde òní tí wọ́n bá sọ̀rọ̀ kalẹ̀ fún ọ, ó sì ṣe mọ̀. Ọlọ́wọ́n bá ní wa yushidu Allaha ala ma fi qalbihi, tí bá wá ń sọ ohun tó lè ṣe, pàtàkì jùlọ àwọn olóṣèlú, àlà títì fún yín, á pín owó fún yín, á kọ́ tì yín, á ṣe tì yín, á ṣètò báyìí sílùú, á ṣe tí wọ́n wá tó kalẹ̀ lọ rẹpẹtẹ. Tí wọ́n bá rí wípé ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ tàwọn, wúyẹ́wúyẹ́ díẹ̀ bọ̀ sínú wọnú ẹ̀mí yín lérí ọ̀rọ̀ táwọn ń tó ń bọ̀, táwọn ń gbé kalẹ̀, táwọn ń ṣẹ́tù ẹ̀. Ọlọ́wọ́n bá ní yushidullaha ala ma fi qalbi, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní búra fún yín. Ọlọ́wọ́n ọba la fi búra, ẹ máa wò wá, ẹ̀rí báwa ó ṣe ṣe, ẹ̀rí bá ṣe tó. Gbogbo àwọn tó ti ṣáájú ni ọ̀rọ̀ ọmọ yé wọn ni, ẹ̀kọ́ wọn ni ò débẹ̀, lákàyè wọn ni wọn máa tó ní kò dàgbà débi pé kí wọ́n fi lè gbérúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kalẹ̀. Àwa ẹ̀yin náà sì mọ̀, ẹ ṣàdéjì abẹ́rẹ́. Wọ́n wàá búra kalẹ̀ pẹ̀lú gbogbo nǹkan lè fi búra lóṣèlú, lẹ́ni tí ń wáṣẹ́ kan, lẹ́ni tí sì ń wápò kan. Ó wá dàbí wípé Ọlọ́run bá ń pìrìsẹ́ǹtì àsìkò tiwa tá ń bá lọ yìí fáwọn tó fẹ́ jolórí, fẹ́ni tó fẹ́ jọ̀gá, fẹ́ni tó fẹ́ gbaṣẹ́ kan ṣe. Bá a ṣe ń ṣe lásìkò tiwa nu láwọn tí ń darí nǹkan kan ní táìmù wa yìí. Ọlọ́run ọba ní yushidullaha ala ma fi qalbihi, yóò máa wá fi Ọlọ́run ọba fi búra lérí gbogbo ohun tí ń bẹ lẹ́mìí rẹ̀ tí ní tó fẹ́ gbéṣe fún yín. Ọlọ́run ọba wá túnà ṣírí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan wípé ẹni tí ń sọ̀rọ̀ tẹ́ ń wò ní huwa aladul khisam, ẹ wò wọ́n dáadáa, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ bélébélé, tẹnu wọ́n bá ti ń dùn ju iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe gangan lọ. Ọlọ́run bá ní bó bá jóṣèlú, ẹ mọ̀ pé ọ̀tá ìlú ni, kì í ṣọmọ ìlú tó nífẹ̀ẹ́ ìlú. Ẹni níṣẹ́ gidi ṣe kan èrò jọjù, kèé pariwo jù, kèé fi bí mo ṣe tó bí mo ṣe tó kan fi hàn tó bẹ́ẹ̀, yóò mọ̀ ní ẹ̀sà ti yọ̀ǹda fún ẹ̀rí bá ṣe ṣe. Àmọ́ àwọn tó mọ̀ wípé àwọn ò ní nǹkan kan ṣe, èyí tí ń bẹ lẹ́mìí wọn ó yàtọ̀ sí ní tí wọ́n ń sọ. Àwọn lẹ́mọ̀ rí tí wọ́n mọ̀ sọ̀rọ̀ bélébélé. Ọlọ́wọ́n bá ní bẹ́ẹ̀ bá dán wò, àwọn tí ń rojọ́ ní aládòlè kìsọ́ọ̀mù, àwọn ni wọ́n wọ́ọ̀sì Ni wọ́n burú jù, ni wọ́n dọ̀tí jù nínú ọ̀tá. Bó jẹ́ òṣèlú ni, ọ̀tá ìlú pọ́nbélé ni wọ́n. Ẹ gbóyè fún wọn, ẹ rí bí wọ́n ṣe fi hàn yín pé ara wọn nìkan ni wọ́n nífẹ̀ẹ́ sí. Ọ̀tá ni wọ́n jẹ́ pẹ̀lẹ́ fún ìlú àti fọmọ ìlú. Aládù, àwọn ni wọ́n burú jù, ni wọ́n wọ́ọ̀sì jù, ni wọ́n le jù níbi wípé kájọ́ta. Nítorí wípé bẹ́ẹ̀ bá pa nǹkan kan pẹ̀lú wọn, papọ̀ pẹ̀lú wọn, wọ́n á fojú yín hàn lálàṣe. Torí pé mùnáfìkì ni wọ́n. Ọlọ́run ànábì sì ti ròyìn mùnáfìkì fún wa nú ròyìn tọ́lọ́wọ́n bá ròyìn fáwọn mùnáfìkì. Ó ní ìdáka sọmọ fàjárà. Tó bá lọ ṣẹlẹ̀ wípé ìwọ àti ẹ̀ ẹjọ́ wọnú ìjà, lẹ́jọ́ wọ ìyá àjà, fàjárà, yóò bà tiẹ̀ jẹ́, yóò bà yé rẹ jẹ́, yóò da gbogbo nǹkan rẹ rú, yóò sọ ẹ́ dẹni lẹ́lẹ̀. Àwọn nu àwọn mùnáfìkì ni. Àmọ́ tí wọ́n bá sì sọ fún ọ wípé ó dé, tó bá di pé wọ́n fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ, àwọn tá a wí wọ̀nyí náà, bẹ́ẹ̀ bá dán wò, tẹ́ gbé kọ́ńtáàkì lé wọn lọ́wọ́, tẹ́ wọ́n á dojú iṣẹ́ rú fún yín. Láwọn tẹnu wọn ń dùn jù ní. Ọlọ́wọ́n ọba ní àwọn tẹ́ já sí pé tẹ́ bá wádìí wọn, ẹ rí wípé wọ́n burú nínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹ ṣọ́ra. Ọlọ́wọ́n ọba ní ìròyìn wọn kejì láwọn tá à ń sọ fún yín, láwọn tí ń dẹnu bélébélé káàkiri. Idha tawalla sa'a fil ardi liyufsida fiha wa yuhlika al-haritha wan-nasla. Ọlọ́wọ́n ọba ní bẹ́ẹ̀ bá dán wò, tẹ́ ẹ gbóyè fún wọn, ẹ fi wọ́n jẹ olórí ìlú, olórí síríìtì, olórí àdúgbò, àbọ̀ ẹ gbóyè kan lé wọn lọ́wọ́. Ńgbà wọn bá gbólé oyè nìtàn, idha tawalla, tí wọ́n bá fi lè pẹ̀yìn dà, wọ́n fi lè pẹ̀yìn dà nígbà tó yí tẹ̀ wọ́n lọ́wọ́ tán, tí wọ́n ti gbà ń tán fẹ́ gbà. Idha tawalla, tí wọ́n bá fi yẹ́yìn dà kó lọ́dọ̀ yín bẹ̀, kó ní fí wípé wọ́n tún nídìí nǹkan kan lọ́dọ̀ yín mọ́, ẹ ti gbóyè fún wọn, wọ́n ti joyè. Wọ́n bá fi pẹ̀yìn dà kó lọ́dọ̀ yín bẹ̀, sa'a fil ardi liyufsida fiha, ẹ rí ìgbésẹ̀ wọn bélebéle bélebéle bélé, tí wọ́n á sá eré lọ fọwọ́ tẹ gbogbo ohun tó jẹ́ nǹkan ńláńlá, nǹkan ńláńlá, nǹkan ńláńlá lọ́dọ̀ yín. Tẹ́rẹ́tẹ́rẹ́ ni wọ́n fi lọ díẹ̀ pẹ̀lú ìkánjú, nítorí pé wọ́n ti rí wípé àsìkò tá a fẹ́ lò, àsìkò tó wọn tó mọ níbà ni, kásìkò mọ́ bá wádìí pé kò ní í tó wọn láti fi ṣe kíni, láti fi hùwà bàjẹ́, láti fi balẹ̀ jẹ́ tí wọ́n fẹ́ ṣe. Wọ́n á wá sá eré sàá. Ọlọ́wọ́n bá ní eré eré tirẹ́tirẹ́ lìyúfú sídà fíhà, gbogbo ohun táwọn tó ṣáájú wọn ti ṣe, gbogbo ohun tí wọ́n ti gbé kalẹ̀ létò, tí wọ́n rí wípé ó lè dí wa lọ́wọ́ ká má bàa jalè, ó lè dí wa lọ́wọ́ ká má bàa gbọ́wọ́ tẹ nǹkan táwọn èèyàn ti ṣe kalẹ̀. Ọlọ́wọ́n bá ní eré ni wọ́n fi lọ dí wọn bá sì dé díẹ̀, yòfù sídà fíhà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní balẹ̀ jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sojú gbogbo ẹ̀ dé. Ọlọ́wọ́n bá ní wọn à ní fi máa lérí àwọn ètò ọ̀bàlẹ̀jẹ́, ètò ìdánkanrú, ètò tí wọ́n fẹ́ ṣe, wọn à ní fi máa bẹ́ẹ̀. Yuhuli kalẹ̀ haritha wa nasila, àwọn ìta ti ṣe kalẹ̀ tó ti dá, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n á wó gbogbo ẹ̀ pátápátá. Ọlọ́wọ́n bá ní yuhuli kalẹ̀ haritha, alẹ́ harisu nípìnlẹ̀ ní károkó, àwa lò ó fóko gangan, àmọ́ ní èso tó kò ń mú wá, wọ́n á run, wọ́n á pa á run pátápátá. Èso tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n á pa á run, oko gangan wọ́n á pa á run, gbogbo ọ̀nà tá a gbà á lóko wọ́n á bà á jẹ́, gbogbo ọ̀nà tẹ́ lè gbà débẹ̀ wọ́n á dín yín tẹ́ ní lè dóko mọ́. Wà nà sílà, àwọn nǹkan ọ̀sìn tẹ́ ẹ ti nílẹ̀, Láwọn màálù, láwọn ràkúnmí, láwọn gbogbo nǹkan tí ẹ ti ní títí ń jẹ́ ìyá tí ń jẹ́ ìyá tí ń bẹ ńlẹ̀. Gbogbo ọmọ tán bá bí wọn, wọn ní jẹ́ túráǹfà nìkan mẹ́mọ́ nẹ́sílà. Àwọn ọmọ táwọn ẹran ní ń bí wọn ní jẹ́ wúlò mọ́, wọn á dáwọ́ tẹ̀, wọn á tún kó àwọn náà, wọn á tún palẹ̀ mọ́ tiwọn náà fún yín. Ń já sí wípé èyí tí ti ń bẹ́lẹ̀ ò ní bí mọ́, èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ wọn á tún parun. Yufsida fiha, wọ́n á gbé tó kalẹ̀ létò tí gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ ò ní gbé mọ́, tí ó tí ó pé wọ́n fún tọjọ́ wájú, wọn á tètò ẹ̀ tí wọ́n bá jẹ́. Lẹ́gbẹ̀ẹ́ kejì, gbogbo àwọn tí sì ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, wọn ní jẹ́ kán gbérí mọ́, wọn ní jẹ́ kán bí nǹkan kan mọ́. Ọlọ́wọ́n bá ní ẹ bá ń wí fún wọn, ẹ bá ń wí fún wọn. Wallahu la yuhibbul fasad. Ṣé gbogbo ohun tán wá dáwọ́ tẹ̀ ni, gbogbo ohun tán wá láwọn ń kó jọ ni, gbogbo ohun tán wá ń tara ìbá wọn nǹkan jẹ́ fi gbé kalẹ̀ ni, ẹ bá ń wí fún wọn. Allahu la yuhibbul fasad. Ọlọ́wọ́n ọba yìí kò fẹ́ràn tó bá ti jẹ́ nǹkan ọ̀bàlẹ̀ jẹ́. Nǹkan tá a bá ti ń ṣe tá a fi ń dẹ ètò ọlọ́wọ́n ọba lérílẹ̀, tá a fi ń dàrú, ọlọ́wọ́n ọba ò nífẹ̀ẹ́ sí o. Gbogbo ohun tá a bá sì ti wá gbé sérílẹ̀ Ọlọ́run nínú ohun tí ọlọ́wọ́n ọba ò nífẹ̀ẹ́ sí, ká mọ̀ wípé òfo náà ní ìgbẹ̀yìn rẹ̀. Bẹ́ẹ̀ bá rò wípé ẹ ti gbé kalẹ̀ lónìí, ṣé ẹ lè fọwọ́ sọ̀yà wípé yóò mọ̀ bẹ́ẹ̀ lọ́la? Kò lè bẹ́ lọ́la, nítorí wípé erílẹ̀ ọlọ́wọ́n ọba lẹ fẹ́ gbé sí. Ọlọ́wọ́n ọba tó sì ní ilẹ̀ wípé òun ò nífẹ̀ẹ́ sí gbogbo ohun tá a bá ti gbé kalẹ̀ lérí màdàrú, lérí jìbìtì, lérí ìbátan wọn làkejì jẹ́. Ǹjẹ́ kò sí ń tẹ́ ẹ fẹ́ ṣe tó fẹ́ látúbọ̀tán, tó fẹ́ ní ìlọsíwájú, nítorí wípé ó ti lòdì sí súnà Ọlọ́run, ó ti lòdì sétò Ọlọ́run ọba lérílẹ̀? Ǹjẹ́ ẹ bá wa wí fún wọn kí wọ́n padà sí kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ọba ti ṣàlàyé ọ̀rọ̀ wọn nínú Alukur'an. Ǹjẹ́ nípa báyìí, a máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó ṣàlékún mímọ̀ wa, kó fún alágbọ̀ọ́yé Alukur'ani, kó jẹ́ káwa ènìyàn ká máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ká sì mọ̀ wípé bó ti lè wò ó rí, gbogbo ètekéte tọ́mọ ènìyàn lè lò lérí ilẹ̀, Ọlọ́run ọba ti ṣàlàyé rẹ̀ sínú Alukur'an. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà bá sinmi tán.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó wá dúpẹ́ fún Ọlọ́run, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A máa tẹ̀síwájú nínú tafsiri wa tòní. Àyà méjì náà láti tú ní apá àkọ́kọ́. Lápá kejì, a máa tẹ̀síwájú. Ọlọ́run bá ń sọ fún wa wípé àwọn tá à ń sọ̀rọ̀ wọn fún yìí, wa idha qila lahu ittaqillaha akhadhatuhul izzatu bil ithm fahasbuhu jahannamu wa labi'sal mihad. Ọlọ́run bá ní wa idha qila lahu, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ fún yín, àwọn ọ̀bàlẹ̀jẹ́ tá à ń sọ̀rọ̀ wọn fún yín, tẹnìkan bá wá rí wọn lérí pé wọ́n ń balẹ̀ jẹ́, tí bá ń sọ fún yín pé la tufsidu fil ardi, ah ah, ẹ má bà nǹkan jẹ́, èyí tẹ́ ń ṣe yìí, ẹ ń bà nǹkan jẹ́, ẹ ń da nǹkan rúre ni. Ọlọ́run bá ní qalu innama nahnu muslihun. Wọ́n wàá sọ fún wípé innama, innama tó jẹ́ pé nínú èdè Lárúbáwá à ń lò fún nǹkan tí ayé mọ̀ tó dájú tí ò sátakò ń bẹ̀ la máa ń lo innama fún. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Èyí tó àwọn ẹni, àwọn olùmọ̀, Àwọn ní ń bẹ̀rù Ọlọ́run Ọba léyìí tó dájú là ń lo innama fún. Wọ́n wá lo innama fún innama nahnu muslihun. Ẹ̀yin tún ń ṣe iyèméjì sáwa ni. Ẹ mọ̀ wípé èèyàn rẹ̀ là wà. Gbogbo èyí tẹ́ ń tẹ̀yìn ń pè ní bàjẹ́ ní iṣẹ́ rẹ̀ ni. Òun lọ́wọ́ bá wá sọ fún wa ní wípé wa idha qila lahu, tẹ́nìkan bá wá rí wọn tí wọ́n ń hùwà tí wọ́n ń hù yìí, tí wọ́n ń sọ fún wọn wípé ittaqillah, bàbá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dáa, yóò yí mọ́ yín lọ́wọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sá fún Ọlọ́run, ẹ sá fàtúbọ̀tán. Àwọn tó ṣe lánàá bó ni wọ́n ṣe ṣe, ẹ̀yin náà ẹ mọ ibi tí ẹ ń lọ pẹ̀lú ohun tẹ́ ń ṣe yìí. Ọlọ́run ọba ní akhadhatuhu al-izzatu bil-ithm. Bí mo ṣe tó, iyì tí ń bẹ lára ẹ̀, àmọ́ iyì ẹ̀ṣẹ̀ yóò wá gbé. Iyì tí ń bẹ, iyì ẹlẹ́ṣẹ̀ yóò wá gbé. Al-izzatu bil ism. Àmọ́ pé n tá ń pè ní iyì tẹ́lẹ̀ náà ni nǹkan ọlá, nǹkan ẹ̀yìn, nǹkan gidi, òun wọ́n ń pè ní iyì. Àmọ́ lọ́wọ́n bá wá ní iyì ẹlẹ́ṣẹ̀, iyì tá a so mẹ́ṣẹ̀, ń jẹ́ sí pé iyì àbùkù yóò gbé, yóò ní ta ń tó mi ń lò yìí, èmi mo la dájọ́, èmi ni mo lè tò yìí, ẹ bá ń gbé, ẹ tì wọ́n mọ́lé, ẹ gbé wọn sẹ́wọ̀n, ẹ bá lé iṣẹ́ ilé yìí jẹ́, ẹ bá ń tẹ́lẹ̀ yìí ṣe jẹ́, ẹ dá gbogbo nǹkan ẹ̀rú. Ọlọ́wọ́n bá ní iyì ẹ̀ṣẹ̀ àbí iyì ẹlẹ́ṣẹ̀ òun ni ó gbé. Ẹ̀mí pẹ́nìkan ò tó mi lérí ẹ̀ṣẹ̀ òun ni ó wà gbé. Ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ àmọ́ mú tọ́ ká sì tá a bá lo yìí, ká lo yìí nínú ẹ̀yìn, ká má lo yìí nínú àbùkù. Tó mọ̀ lọ́lá tó mọ̀ wá sọ fún pé fílẹ̀ kó mọ̀ ṣe ń ṣó, ó ti fẹ́ rí léyìí tó ń sì ń rò wípé òun lọ́lá ni. Ìjọ́lá nínú ẹ̀ṣẹ̀ ọlọ́mọdé àmọ́ òun lọ́lọ́wọ́n bá pèsè bí al-izzatu bil ismi, ìlò ọlá pẹ̀lú ẹ̀ṣẹ̀ yóò wá gbénú, yóò wá mú, yóò máa wá ba nǹkan àwọn èèyàn jẹ́ lọ tààrà. Ọlọ́run bá ní ẹ bá ń sọ fún, Ọlọ́run ní ẹ bá ń sọ fún, bó bá rò wípé ẹnìkan ò ní kápá lórí tòun, òun Ọlọ́run ọba iná ẹja àná máa ń bẹ tó òun fi jó látàyé ní, látàyé ní náà ni ó ti máa jẹ Jahannama títí fi lọ dàlùkìyàmà. Látàyé ní ni ó ti máa jẹ Jahannama títí fi lọ dàlùkìyàmà. Hasbuhu jahannamu, iná Jahannama ti tó, yóò sun gbogbo ohun tó ní, yóò sun gbogbo ọlá ẹ̀, yóò sun gbogbo ipò ẹ̀, yóò sun gbogbo ohun tó jẹ́, yóò ti máa kàbùkù látàyé ní. Ọlọ́run bá ní wàlá bí sẹ́lmi hard tó bá kò níbi òun láfi ṣètẹ́ fún ní níjọ́ tí ó bá kú inú ẹ̀ ní ó kú sí. Tá a bá tún wá gbé gẹ́gẹ́gẹ́gẹ́ lọ bí tí wọ́n gbé sí nínú iná Jahannama náà lọ gbé kalẹ̀ sí. Ìtẹ́ tá a tẹ kalẹ̀ fún láyé ní, ìtẹ́ tá a tuntun pèsè kalẹ̀ fún lọ́hùn-ún Jahannama ni. Kó wá gbọ́ wípé làbí sẹ́lmi hard, ìtẹ́ tó burú jù, tó wọ́ọ̀sì jù pátápátá fún gbogbo anybody, òun náà ní Jahannama o. Ǹjẹ́ gbogbo rẹ tí ipò kan bọ́lé ọ lọ́wọ́, tó súré tó kàn ọ́ lọ́wọ́, wọ́n bá tẹnikẹ́ni jẹ́ ní díẹ̀ o. Nítorí pé àbòsí ni Ọlọ́run bá ní haramtu zulma ala nafsi, mo ti ṣe àbòsí léèwọ̀ fún ara mi, so mi ò lè gbà kẹ́nìkan ṣe. Gbogbo ẹnikẹ́ni tóun bá ti wá tó Ọlọ́run bá ní gbogbo tóun bá wá rí tí bá ti wá ń ṣàbòsí tí ẹ ti bàjẹ́. Ǹjẹ́ ká fura gbogbo àwa tá a gboyè, tá a gbapò, tá a gba nǹkan kan, ká ṣọ́ra kọ́nà kí tí wọ́n mọ̀ bà wá burú. Àyà mẹ́ta àkọ́kọ́ nù tí Ọlọ́run bá fi ṣàlàyé, àyà mẹ́ta Ọlọ́run fi ṣàlàyé ọ̀rọ̀ àwọn ẹni ibi, àwọn tí wọ́n ń fi ọlá fi gbẹ̀ṣẹ̀. Ọlọ́run bá lọ́rọ̀ tiwọn nù. Ó wá mú àyà kan ṣoṣo gbé pé kalẹ̀ fi sọ tàwọn ẹni rere. Ọlọ́run ní àwọn ẹni rere, àròyé ò pọ̀ lọ́dọ̀ lórí ọ̀rọ̀ tiwọn. Àlàyé kan ṣoṣo náà là á ṣe, àlàyé ẹyọ kan tá a bá ti ṣe fún yín nípa ẹ̀, ọ̀rọ̀ ti tó wọn, Ó ti tó yín nípa wọn. Ọlọ́run bá ní wa minan nasi man yashri nafsahu ibtigha'a mardatillah wallahu ra'ufun bil ibad. Wa minan nasi, àwọn apá kan ń bẹnu àwọn ènìyàn, láwọn tó dá, láwọn tọrọ ilé ayé yìí yé, láwọn tí wọ́n mọ sábàbí tọ́lọ́wọ́n bá fi dáyé, tí wọ́n sì ń ṣiṣẹ́ lérí wípé káwọn lè dẹni Ọlọ́run, kí gbogbo ohun táwọn ń ṣe kọ́lọ́wọ́n bá lè tẹ́wọ́ gbà lọ́wọ́ àwọn. Ọlọ́wọ́n bá níṣẹ́ ráwọn tá a wí, yashri nafsahu, wọ́n á ta ara wọn, wọ́n á yọ̀ǹda ara wọn, wọ́n á gbéra wọn kalẹ̀ fún Ọlọ́run. Owó wọn, wọ́n á sọ fọ́lọ́run, ìrẹ́ ló bùn mí, mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ara mi, àlàáfíà mi tó bùn mí, tiẹ̀ náà ni. Ipò tó gbé fún mi, ìrẹ́ náà ló ní, mo yọ̀ǹda rẹ̀ fún ọ, mo tà á fún ọ̀rẹ́ Ọlọ́run. Yẹ̀ṣìrí nafsahu. Wọ́n á gbé gbogbo ẹ̀ kalẹ̀ lẹ́rù tí wọ́n gbé lọ́lọ́wọ́n ọba lọ́wọ́ pé mo yọ̀ǹda rẹ̀ fún ẹ Ọlọ́run. Àmọ́ lọ́wọ́n bá wá fi májẹ̀mú kan sí ibtigha mardatillah. Ìjà sí wípé ẹ̀mí wọn, ọkàn wọn yóò wá ṣiṣẹ́ gidi, nítorí wípé èèyàn yìí gbé nǹkan kalẹ̀ láì mọ́ láníyàn tí ó fi gbé kalẹ̀. Ọlọ́wọ́n bá ní tàníyàn tí wọ́n fi gbé kalẹ̀ tí ó jẹ́ nítorí Ọlọ́run, wọ́n á fi wá máa wá màrìndọ́tì láàyè, ìyọ́nú Ọlọ́wọ́n ọba tó ti jókòó lẹ̀, ìyọ́nú Ọlọ́wọ́n ọba tó jẹ́ wo tó ti jókòó kalẹ̀, tí kì í ṣe wípé ìyọ́nú tá àti ìmọ̀ bó ṣe fẹ́ rí. Torí lọ́dọ̀ àwọn afá lóga, àwọn afá elédè tí wọ́n mọ ètò ọ̀rọ̀ Lárúbáwá kọ̀ọ̀kan, wọ́n sọ fún wa wípé ìrìdọ́ òun ni ìyọ́nú, òun jẹ́ mọ́sídàrí. Màrìdọ́, màrìdọ́tì níjàmú rẹ̀, òun náà ń jẹ́ ìyọ́nú. Àmọ́ màrìdọ́tì níbi mọ́sídàrú mímí lòun, mọ́sídàrú tó bẹ̀rẹ̀ pẹ̀lú mímù fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ lèyí wà fún. Àwọn àfáà àgbà wọ́n ní tá a bá lo mọ́sídàrú lásán, ń já sí wípé ìyọ́nú tá a tí mọ̀ bí tá a fẹ́ gbé kà lòun wà fún. Àmọ́ ńgbà Ọlọ́run bá wá sọ wípé màrìdọ́ọ̀tù, màrìdọ́ọ̀tù tí jẹ́ mú ẹ̀ ń jẹ́ màrìdọ́ọ̀tì pẹ̀lú tààtà ṣí, àmọ́ màrìdọ́ọ̀tù tí jẹ́ pẹ̀lú tààtà bo tààtì. Ọlọ́run bá ní wọ́n bá wá gbé kalẹ̀ pẹ̀lá níyàn tí wọ́n fi ń wáyé Ọlọ́run ọba tó ti ṣe fún wọn, títí ń bẹ lára wọn, tí wọ́n wá ń fẹ́ kó máa lé sí. Ẹ rántí wípé Zakariya nígbà tó fẹ́ tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, ó pé kí ló wí? Wàjẹ́ alóhùn rọ̀bì rọ̀dìyà, ọmọ tó fẹ́ bùn mí ṣe lọ́mọ tí ó máa jẹ́ ìyọ́nú látọ̀dọ̀ rẹ Ọlọ́run. Ń já sí wípé ìgbéra wọn kalẹ̀, ìgbé owó wọn kalẹ̀, ìgbọ́lá wọn kalẹ̀, ìgbé gbogbo ohun tí Ọlọ́run bá ṣe fún wọn síwájú Ọlọ́run, àníyàn ń bẹ lérí ẹ̀, àníyàn ìfiwá ìyọ́nú Ọlọ́run ọba tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa, tá a sì ń fẹ́ kó máa jókòó ńbẹ̀ kó sì máa lọ títí títí tí lọ láéláyé ni wọ́n fi ń ṣe. Ọlọ́run ọba ò wá sọ pé òun rà á lọ́dọ̀ wọn. Ó ní ńgbà wọn ti gbé fún un tí májẹ̀mú gbígbé kalẹ̀ ẹ̀ sì ti pé sérí ní tí wọ́n ṣe, òun ti gbà á wọlé, òun ti yọ́nú sí wọn, wọ́n ti dẹni ìyọ́nú lọ́dọ̀ tòun Ọlọ́run. Lọ́lọ́run fi wá ní wallahu raufun bil ibad. Ọlọ́run ọba Ọba aláàánú, ọba tí ń káàánú àwọn ẹrú ẹni. Àlè ìbádùn ní alifu alámù tí ń bẹ lára ẹ̀ fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti fún wa wípé alifu alam di tarif, ó lè wà lérí ìpele ìpele, ó lè jẹ́ alistigrak. Kí la fẹ́ sọ mbẹ́? Al-ibad, ọba aláàánú Ọlọ́run bá jẹ́ fún gbogbo gbogbo ẹrú ẹ̀ pátápátá, kódà àtàwọn ọ̀ràn àkọ́kọ́ tí ó jẹ́ sí wípé wọ́n fi gàlégàlé, kí la fẹ́ dà, kí la fẹ́ dà, wọ́n fi bà ilẹ̀ Ọlọ́run ọba jẹ́, wọ́n fi bà ayé Ọlọ́run ọba jẹ́, wọ́n fi bà ayé ilé ayé tí Ọlọ́run ọba gbé kalẹ̀, wọ́n fi bà á jẹ́, wọ́n fi bà gbogbo ètò tọ́lọ́run bá ti tó ń bẹ̀, wọ́n ń bà á jẹ́. Ọlọ́run ní tòun ti bẹ́ẹ̀ náà, gbogbo wọn, kèfèrí wọn, múmìnì wọn, mùnáfìkì wọn, Rauf ọba aláàánú lòún jẹ́ pẹ̀lú wọn, torí tí kì í bá ṣàánú tòun látàyé ní ìnú wọn ti rí ikú rí wọn ní ìgbà tí wọ́n ti ń ṣe é ní lòun ó ti fi bóun ṣe tó fi hàn wọ́n. Àmọ́ ọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòun tòun. Tá a bá wá mú lílẹ̀ áhádì, èyí ló sì wà akrabu fún tẹ̀fùsírì wa tá à ń bá a lọ. Ó ní wípé wallahu raufun bil ibadi, àwọn tá a mọ̀ lógìdí ẹrú Ọlọ́run, nítorí wípé ààyè tí Ọlọ́run ọba máa ń pè àwọn tiẹ̀ lẹ́rú, àwọn ààyè yìí ni. Wa innahu lamma qama Abdullahi yad'uhu kadu yakununa alayhi libada. Innahu lamma qama Abdullahi, nígbà tí ẹrú Ọlọ́run ọba tòótọ́ náà la Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam maqamu dáwà, lásìkò ìgbà tí ń ṣe dáwà sí ìlànà Ọlọ́run, Ọlọ́run pè ní abudu. Subhana alladhi asra bi abdihi laylan, asra bi abdihi, ìsìráù àti mìíràjù ipò ńlá ni tẹ́nìkan ò lè débẹ̀ tálíkì ọmọ òun fi dé. Àmọ́ bó Ọlọ́run bá wí asra bi abdihi, Ọlọ́run ọba ó mú ẹrú ẹ̀ fi rìnrìn òru wò, abudu ni. Ǹjẹ́ àwọn ẹrú mi lẹ́rú mi gidi, Ra'ufun, ọba aláàánú, ọba tí ń káàánú ni mo jẹ́ fún wọn. Ńgbà wọn bá gbé gbogbo ohun tí wọ́n ní tí wọ́n gbé kalẹ̀ fọ́lọ́hun, Ọlọ́run ọba ní èmi náà ó wà á fàánú mi fi rọgbà ká wọn lérí gbogbo ohun tí wọ́n ní, màá gbà lọ́dọ̀ wọn, màá tún wá ṣàdápadà oore àdìpèlé àdìpèlé níyà ayé fún wọn àti lọ́la kìyàmọ̀. Wọn à ní ṣàbámọ̀ wípé gbogbo ohun tí mo ní náà mo ti gbó fọlọ́ mo á ń jìyà rárá. Man dha alladhi yuqridu Allaha qardan hasana fayudha'ifahu lahu ad'afan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Ọlọ́wọ́n bá ní tánbẹ́nu yín tó fẹ́ yàwó ní nǹkan kan ní ìyá ni ní nǹkan gbọ̀nà ẹ̀tọ́, gbọ̀nà tó dáa jù, tẹ́ ẹ bá lè ṣe, tẹ́ ẹ bá fi yá mi nǹkan kan, Ọlọ́wọ́n bá ní fayudha'ifahu lahu ad'afan kathira, ó wá ṣàdìpèlé àdìpèlé àdìpèlé lòun fi dá padà fún yín. Ǹjẹ́ ìṣì kejì tọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ kanu ni àwọn tí wọ́n yọ̀ǹda ara wọn, wọ́n yọ̀ǹda owó wọn, wọ́n yọ̀ǹda ọlá wọn fún Ọlọ́run, wípé tọ́lọ́wọ́n bá làwọn fi máa ṣe. Ọlọ́wọ́n bá ní ẹ bá ń wí fún wọn, ìkáàánú tòun, ìkẹ́ tòun, ọlá tòun yóò máa bẹ pẹ̀lú wọn. Ìyẹn níṣẹ́ àkọ́kọ́ nínú àyà wa lónìí. Àyà tọ́rọ̀ wa kàn tí ń jẹ́ àyà 108. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé yá ayyuhalladhina amanu udkhulu fis-silmi kaffa wala tattabi'u khutuwati shaytan innahu lakum aduwwun mubin. Ya ayyuhalladhina amanu, a pé ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, Ẹ̀yin tí ẹ gbà fún Ọlọ́run, tí ẹ gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin tí ìmánì tó jókòó sí yín lẹ́mìí, ẹ̀yin lọ̀rọ̀ kan, ẹ wá gbọ́. Ọlọ́run ọba ní udkhulu fi silmi kaffatan. Asílímù, ìtumọ̀ méjì ní mú dání nínú èdè Lárúbáwá. Asílímù òun náà ní ń jẹ́ ìsìláàmù, ìjúrálẹ̀ fọ́lọ́hun, ẹ̀sìn Ọlọ́hun, à ń pè ní sílímù. Àsílímù, a sì tún ń pè ìjáwọ́ ogun kalẹ̀, ìfirani sínú àlàáfíà. Mi ò jà mọ́, àbá yín jà mọ́, àní fanfa kan pẹ̀lú yín, àní àròyé kan pẹ̀lú yín. Sílímù ni ìmọ̀ bẹ nínú àlàáfíà pẹ̀lú gbogbo àwọn tí máa ń bẹ ní tó bá rọgbà ká wà. Ọlọ́wọ́n ọba ó kó méjèèjì papọ̀ sínú àyà yìí. Ó lẹ́yìn tí ẹ nígbàgbọ́ òdodo sọ wọn Ọlọ́run, udkhulu fi sílímì, ẹ wọnú ẹ̀sìn ìsìláàmù yín káfàtàn, gbogbo ohun tá a bá pè lẹ́sìn ni ẹ máa mú ṣe. Ẹ má jẹ́ pé ẹ̀yin ẹ mú apá kan nínú ẹ̀sìn lẹ́wà ní èyí tèmi lè máa ṣe rí, èyí ní lè máa ṣe mọ́ rárá. Ǹjẹ́ pé káfà ó jẹ́ hálù fún sílímù, ìtumọ̀ kanu. Gbogbo ohun tó jẹ mẹ́sìn pátápátá tí wọ́n bá pè yín sí, ẹ dáhùn. Tí wọ́n bá lóògùn ogun yá fẹ́ sìn, ẹ dìde fún. Wọ́n bá ní ìnáwó ilé fẹ́ sìn, ẹ dìde fún. Tí wọ́n bá ní ìbádà kan dé, ẹ dìde sí. Agogo àsìkò àwẹ̀ tó gbà, zaka tó gbà yọ, hajj tó yọ. Mọ́ sọ pé àwọn apá kan lèmi ò ṣe, ìgbà tèmi ti lọ hajj, ẹ̀yin fi zaka lẹ̀. Rárá o, ìsìlámù wa kọ́ nu o. Gbogbo ohun tí ń jẹ́ sìn yìí láti máa ṣe. O sì tún gbọ́dọ̀ wá fìfẹ́ inú rẹ fi ṣe bí ìsìlámù ṣe gbọ́lọ́hún ṣe gbé kalẹ̀, bá Ànábì wa sallallahu alaihi wasallam gbé kalẹ̀, bẹ́ẹ̀ ló láti máa ṣe. La yu'minu ahadukum hatta yakuna hawa'u taba'an lima ji'tu bihi, l'Ànábì wa sallallahu alaihi wasallam sọ. Ìmánì ẹnìkan yóò ní pé o ẹ sì ní ògidì ìmánì o, títí dìgbà tó yẹ sí pé gbogbo ohun tí bá ń jẹ́ ìfẹ́ inú nínú yín, ìfẹ́ inú yín kó ṣe déédéé mọ́ ohun tí Ọlọ́run bá gbé wá, tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣàlàyé ẹ̀ fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ń jẹ́ kan. Ya ayyuhal ladhina amanu udkhulu fi sílímì káfàtán. Káfàtán yìí ó tún lè wá jẹ́ hálù fún wáwò tí ń bẹ nínú udkhulu. Ẹ̀yin mùsùlùmí káfà, bá a ṣe máa ń wí, ẹ̀yin mùsùlùmí lápapọ̀ láì dẹ́nìkan síbẹ̀ ẹ ṣe tó, gbogbo yín pátápátá ẹ wọnú Islam, ẹ wá wọnú ìsìláàmù ní gbogbo yín, ìtumọ̀ kanu. Ẹ wá wọnú ìsìláàmù ní gbogbo ara yín bẹ́ẹ̀ ti ṣe tó lẹ́yìn gangan. Kọ́mọ̀já sí wípé ẹ wọnú ìsìláàmù lápá kan, ẹ wàá fi ẹbọ mọ́ fi ṣapá kan láwọn èyí tó gbalẹ̀ nísìn ẹ, nítorí wípé tá a bá lọ ní tí kò á ní nìkan ládìmú àǹkan ó bàjẹ́ o. Ó ṣe àmọ̀ nùnù, ó yẹ ṣe múmi ní ó jẹ́ kọ́dà àwọn tí ń pè ọ́ ní mùsùlùmí gan, tí wọ́n bá tún múra gan, wọ́n tó lè gbẹ̀ṣẹ̀, wọ́n tó lè jẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, torí pé kúfúrú bá wà, ó ti fi kèfèrí rẹ fi hàn gbangba, ó fi kèfèrí rẹ ó fi hàn gbangba, tó gbé pamọ́, ó fẹ́ bọ́ fi hàn gbangba, ó gbé pamọ́. Lẹ́nìkan bá ń gbé mùsùlùmí, ọmọ tẹ́ kọ́kọ́ ni wọ́n gan mọ́ fara ẹ̀ pamọ́, nítorí wípé mujaha bil ma'siyah là ń pè ní iyùn, ìgbé ẹ̀ṣẹ̀ sérí fẹ̀ṣẹ̀ hàn. Ọlọ́run lóun forí jì wọ́n àwọn ẹ̀ṣẹ̀ wọn, àwọn ẹ̀ṣẹ̀ ni gbogbo ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bá sàtàrà ẹ̀ tó bá bọ̀ ọ́ tọ̀, ọ̀rọ̀ rẹ̀ ó tún mọ́ ní. Àmọ́ ìwọ gbọ̀ngàn wa tún fi ń ṣe fáàrí, ìwọnú ẹ̀sìn rẹ, ìṣẹ́bọ̀ rẹ ó fi ń ṣe fáàrí. Tọ̀ mọ́ gbọ́ ò, Ọlọ́run ọba ní Ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi kaffa. Bẹ́ẹ̀ wọnú ìsìlámù, ẹ wọ̀ ní bẹ́ẹ̀ ṣe tó. Wọ́n wàá wọ̀ ní pé ẹ mọ ẹsẹ̀ àjẹmọ́ bá lọ ná, wọ́ tán pátápátá. Gbogbo yín pátápátá bẹ́ẹ̀ sì ṣètò, ẹ wọnú ìsìlámù. Ẹ̀hẹ́n, gbogbo ohun tí wọ́n bẹ́nu ìsìlámù ní ìjọsìn gbá wọlé. Wọ́n mú kan kó o tún fi kálẹ̀ lálàyé lálàyé tí ó fi pé dáadáa, tí káfà rẹ yóò fi pé. Òun ni náháyù tó wá lẹ́yìn amúrù. Ọlọ́wọ́n bá pàṣẹ pé kó wọnú ẹ̀, ó sì tó wá fi náháyù fi lé, nítorí wípé tí náháyù yìí kó jọ, òun ni ò ní jẹ́ kí káfà rẹ kó ṣe. Ọlọ́wọ́n bá ní wala tattabi'u khutuwati shaytan. Àṣetánì òun lọ̀tá rẹ̀ àkọ́kọ́. Inna shaytana lakum aduwwun. Àṣetánì ọ̀tá ló mọ̀ jẹ́ fún yín o. Ó ti gbọ́wọ́ òkè wípé ẹ mọ̀ òun lọ́tà, fattakhizu aduwwan, ẹ mú un lọ́tà. Nípa báyìí, àṣetánì yóò mọ wá láwọn ọ̀nà kankanlẹ̀ fún yín nínú ìjọsìn tí àwọn àfa Ibn Qayyim ṣe tíra rẹ̀. Àfa àgbà Ibn Qayyim ó ní tẹlifíṣù Iblis fẹ́yìn mùsùlùmí tẹ́ ti gbàgbọ́, tẹlifíṣù Iblis, àṣetánì yóò máa wá dojú nǹkan rò fún yín, yóò máa fi máa dàrú sáàrin ìjọsìn fún yín, yóò máa fi pé àfà tẹ́ ẹ bá lọ di nǹkan sí di kìíní yóò dàrú o, wọ́n á bá tì í jẹ́ o. Wọ́n á lọ ní báwo láti ṣe, ẹ lọ ẹ wá gba kìíní, ẹgbẹ̀rún èèyàn yìí kẹ́ ẹ só mọ́ bì kan bí, ẹ gba ẹran yìí, ẹ gba ẹ̀jẹ̀ báyìí kẹ́ ẹ fi ṣe nǹkan báyìí, ẹ gba báyìí kẹ́ ẹ fi dì mọ́ bíi, tó bá dòru ẹ kó idà síbí, tó bá di kínní ẹ gba àwọn àlùjànnú kan kẹ́ ẹ fi ṣe kínní. Ọlọ́wọ́n bá ní kútùwà kútùwà ní ó mọ mú ọ lọ, yóò kọ́ mu nígbà ṣókí. Inna kaida shaitan kana da'ifa, torí pé ète rẹ̀ ò lé, ó ti tó kó o sọ a'udhu billahi minash shaitani rajim kó fi sá lọ níbẹ̀rẹ̀. Àwọn tó sì ń tẹ̀lé ẹ̀nà wọ́n máa tán ọ ni, wọ́n ti mọ̀ pé àwọn ò lè gé ẹ mú lójú ẹsẹ̀. Kò ní kò sí ìnira kan bẹ̀, kò sí iṣẹ́ kankan. Wọ́n bá kẹ̀kẹ́ mú ẹran màlúù kan wà ní wọn lọ màlúù kan kò jẹ́ kankan. Ẹ bá gbé kalẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tiẹ̀ bọnú ẹ̀. Wọ́n tún mú ẹ lọ ìgbésẹ̀ kejì, wọ́n mú ẹ lọ ìgbésẹ̀ kẹta, wọ́n mú ẹ lọ ìgbésẹ̀ kẹrin. Bẹ́ẹ̀ ni lọ́wọ́n bá fi ní wala tattabi'u khutuwati shaytani. Gbogbo ohun tó ti jẹ́ ìgbésẹ̀ tó jẹ́ tàṣetánì, ẹ má tẹ̀lé láyéláyé o. Ẹ wọnú ẹ̀sìn tán lódidi. Gbogbo ohun tán lè wá là kalẹ̀ fún yín, tán lè mọ́ wá fún yín ní làákàyè, tán lè mọ́ wá sọ fún yín wípé báyìí là ń ṣe la fi ń rí i ṣe, léyìí tí kì í ṣe tó wá nú Al-Qur'an tó sì wá nú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, má débẹ̀. Nítorí pé kí ni? Innahu lakum aduwwun mubin, ọ̀tá pọnbélé tó fojú hàn gidi náà là ṣetánì jẹ́. Ǹjẹ́ nípa báyìí ẹ yẹra fún un, ẹ má gbégbèsè kan ní gbèsè tó bá ti jẹ́ tiẹ̀. Tẹ̀yin bá ń ẹ bá ń rí wípé múmìnì ni, mùsùlùmí ni, ẹ fẹ́ máa tẹ̀lé ìlànà Ọlọ́run, ẹ sì fẹ́ kọ́lọ́run ọba kó gba gbogbo ohun tẹ́ ẹ bá wá gbé kalẹ̀ tẹ́ ẹ fi ń bá ṣòwò, ẹ fura dáadáa. Àyà tó ṣáájú èyí náà ó ń ṣàlàyé ẹ̀ ní gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi bọ́lọ́run ọba ṣòwò tẹ́ ẹ gbé kalẹ̀, ẹ má jẹ́ kẹ́rù àṣetánì ó wọnú ẹ̀, ẹ má jẹ́ kí ìgbésẹ̀ àṣetánì kan kó wọnú ẹ̀, ẹ má jẹ́ kí ètè àṣetánì kó so mọ́, nítorí tó bá ti so mọ́ kò tún jẹ́ tọ́lọ́run ọba mọ́ o. Kọ́lọ́n kó fún alágbọ̀yé, kó sì fi wá lọ́kàn balẹ̀, kó jẹ́ kí gbogbo ohun tábà máa ṣe bil ikhlas, torí Ọlọ́run ọba nìkan ṣoṣo láfi máa ṣe. Ká má ṣe ń tọrọ ọmọ ènìyàn, ká má ṣe torí ipò, ká má ṣe torí kankan. Ká mọ̀ pé tá a bá ti ń ṣe fọ́lọ́run, Ọlọ́run yóò fún wa nípò, Ọlọ́run yóò fún wa ní ń tá lò, yóò sì fún wa ní gbogbo ohun tá a bá fẹ́ gbé ṣe láyé. Kọ́lọ́run kó fèmí àti yín mọ̀nà o. Èyí tá à ń ṣe yìí náà, kọ́lọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀ fún wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.